Ìwé Jẹ́nẹ́sísì orí 11. Ilé ìṣọ́ Bábélì. Gbogbo ayé sì jẹ́ èdè kan àti ọ̀rọ̀ kan. Ó sì ṣe bí wọ́n ti ń rìn láti ìhà ìlà oòrùn lọ, tí wọ́n rí pẹ̀tẹ́lẹ̀ kan ní Ṣinari, wọ́n sì tẹ̀dó síbẹ̀. Wọ́n sì wí ìkíní sí èkejì pé, "Ẹ wá ná, ẹ jẹ́ kí a mọ bíríkì, kí a sì sun wọ́n jiná." Bíríkì ni wọ́n ní lí òkúta, ọ̀dà ilẹ̀ ni wọ́n sì ń fi ṣe ọ̀rọ̀. Wọ́n sì wí pé, "Ẹ wá ná, ẹ jẹ́ kí a tẹ ìlú kan dó, kí a sì mọ ilé ìṣọ́ kan, orí èyí tí yóò sì kan ọ̀run, kí a sì lé orúkọ, kí a má ba à túká kiri sórí ilẹ̀ gbogbo." Olúwa sì sọ̀kalẹ̀ wá wo ìlú àti ilé ìṣọ́ náà tí àwọn ọmọ ènìyàn ń kọ́. Olúwa sì wí pé, "Kíyèsi, ọ̀kan li àwọn ènìyàn, èdè kan ní gbogbo wọn. Èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe, ǹjẹ́ nísinsìnyí kò sí ohun tí a ó lè gbà lọ́wọ́ wọn tí wọ́n ti rò láti ṣe. Ẹ wá ná, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ lọ, kí a dà wọ́n lé èdè rú níbẹ̀, kí wọn kí ó má ṣe gbédè ara wọn mọ́." Bẹ́ẹ̀ ni Olúwa tú wọn ká láti ibẹ̀ lọ sí orí ilẹ̀ gbogbo, wọ́n sì ṣíwọ́ ìlú tí wọ́n tẹ̀dó. Nítorí náà li a ṣe ń pe orúkọ ìlú náà ní Bábélì, nítorí ibẹ̀ ni Olúwa gbé da èdè aráyé rú. Láti ibẹ̀ lọ Olúwa sì tú wọn ká káàkiri sí orí ilẹ̀ gbogbo. Àwọn ìran Ṣémù. Wọ̀nyí ni ìran Ṣémù. Ṣémù jẹ́ ẹni 100 ọdún, ó sì bí Arfaksadi ní ọdún kejì lẹ́yìn kíkún omi. Ṣémù sì wà ní 500 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Arfaksadi tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Arfaksadi sì wà ní 35 ọdún, ó sì bí Ṣélà. Arfaksadi sì wà ní 403 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Ṣélà tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Ṣélà sì wà ní 30 ọdún, ó sì bí Ébérì. Ṣélà sì wà ní 403 ọdún lẹ́yìn tí ó bí Ébérì tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Ébérì sì wà ní 34 ọdún, ó sì bí Pélégi. Ébérì sì wà ní 430 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Pélégi tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Pélégi sì wà ní 30 ọdún, ó sì bí Réhù. Lẹ́yìn ìgbà tí ó bí Réhù tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Réhù sì wà ní 32 ọdún, ó sì bí Sérúgù. Réhù sì wà ní 207 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Sérúgù tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Sérúgù sì wà ní 30 ọdún, ó sì bí Náhórì. Sérúgù sì wà ní 200 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Náhórì tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Náhórì sì jẹ́ ẹni ọdún 31, ó sì bí Térà. Náhórì sì wà ní 160 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Térà tán, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Térà sì wà ní 70 ọdún, ó sì bí Ábúráhámù, Náhórì àti Háránì. Àwọn ìran Térà. Ìran Térà sì li èyí. Térà bí Ábúráhámù, Náhórì àti Háránì. Háránì sì bí Lọ́ọ̀tì. Háránì sì kú ṣáájú Térà bàbá rẹ̀ ní ilẹ̀ ìbí rẹ̀, ní Úrì ti Kaldea. Àti Ábúráhámù àti Náhọ̀ sì fẹ́ aya fún ara wọn. Orúkọ aya Ábúráhámù ní Sáráì, àti orúkọ aya Náhórì ní Mílkà ọmọbìnrin Háránì, bàbá Mílkà àti bàbá Iska. Ṣùgbọ́n Sáráì yàgàn, kò lí ọmọ. Térà sì mú Ábúráhámù ọmọ rẹ̀, àti Lọ́ọ̀tì ọmọ Háránì ọmọ ọmọ rẹ̀, àti Sáráì aya ọmọ rẹ̀, aya Ábúráhámù ọmọ rẹ̀, wọ́n sì bá wọn jáde kúrò ní Úrì ti Kaldea láti lọ sí ilẹ̀ Kénáánì. Wọ́n sì wá títí dé Háránì, wọ́n sì jókòó síbẹ̀. Ọjọ́ Térà sì jẹ́ 205 ọdún, Térà sì kú ní Háránì.